Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, lọ́wọ́ yìí ó ti ṣẹlẹ̀. Ara nǹkan tá à ń sọ rèé o. Ṣebí àwọn ọmọ Yorùbá nìkan ni wọ́n máa ń halẹ̀ mọ́ tí wọ́n máa sọ fún wa wípé pé tí ìjọba bá báyàn jà, ọ̀ tó bá ní o fẹ́ bá ìjọba jà, àti ẹ bá ẹ ó ní mọ́yẹ máa ń sọ pé èèyàn ò lè bá ìjọba jà o. Bẹ́ẹ̀ ni, irọ́ ni o. Òwe ayé àtijọ́ ni níbi tí àwọn Fúlàní wà, o lè bá àwọn ìjọba jà. Àwọn olóyè Sunday Igboho, Nnamdi Kanu, Samuel Ekpa, àwọn tí wọ́n lè halẹ̀ mọ́ nìyẹn o. Àwọn tí wọ́n máa ń halẹ̀ mọ́, tí wọ́n máa ní pé tó bá bá ìjọba jà, pé ìjọba ju èèyàn lọ, irọ́ ni o. Kò ń ṣe níbi tí àwọn agbésùnmọ̀mí wà. Ṣé ti rí, ọmọ Yorùbá? Ìdí rèé tí a ṣe gbọ́dọ̀ ká tètè jára wa. Ìdí rèé o tá a ṣe gbọ́dọ̀ tètè jára wa kúrò lọ́wọ́ àwọn ará bíi. Ìwọ tó bá ní pé ó dàbí pé àwọn ìjọba, ó dàbí pé wọ́n mọ̀ ń pa, pé ó dàbí pé wọ́n mọ nǹkan tí àwọn agbésùmọ̀mí yìí sọ, tí wọ́n ń ṣe, irọ́ ni o. Oyè ń tanra ẹ̀ ni o. You are on a long thing ni. Bẹ́ẹ̀ ni, on a long thing. Lọ́wọ́ yìí, níbo là ń lọ? Níbo, kí ló gbé wa jáde? Àwọn ará agbésùmọ̀mí yìí ni o. Àwọn ará bí wọn ò ṣeré rárá, àfi kí Elédùmarè máa gbà wá. Lẹ́yìn tí wọ́n ní wọ́n ṣe peace meeting, peace talk meeting, àwọn agbésùmọ̀mí yìí, pẹ̀lú gbogbo ẹ̀, gbogbo náà láti gbọ́ tán ni pé ìjọba gbọ́dọ̀ kọ́ ilé ìwé fún àwọn, pé ìjọba gbọ́dọ̀ fún wọn ní ibi táwọn ti máa máa da àwọn ẹran wọn. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn máa continue àti máa jí àwọn èèyàn gbé. Tá bá wò lọ síwájú, tá bá wò lọ sẹ́yìn, in the first place, ṣé ó yẹ kí ìjọba kó máa bá àwọn arábí kan máa negotiate pẹ̀lú wọn, àbí kí wọ́n pa wọ́n dànù? Ọmọ Oòduà, no going back ní ọ̀rọ̀ yìí o. Ìdí rèé tí gbogbo àwa tá à ń pariwo no going back lórí Oòduà Nation yìí, ká má a gbọ́dọ̀ dáwọ́ ariwo wa dúró. Bí bẹ́ẹ̀ kọ́, à ń fi ẹ̀mí ara wa a fi ń wéwu ni. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ o, àwọn agbésùmọ̀mí wọ́n jáde tán. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹ̀ jáde tán láìpẹ́ yìí, lẹ́yìn ọjọ́ Sátidé tí wọ́n ṣe meeting tí wọ́n ní wọ́n ṣe, táwọn ìjọba bá wọn ṣe meeting, àbí ta la fẹ́ pè wọ́n? Ẹ mọ̀ pé àwọn ìjọba wọ́n ń tàn wá pé àwọn agbésùmọ̀mí, wọ́n ń tàn wá bíi pé àwọn ti pa wọ́n, àwọn ti ṣe oríṣiríṣi, àwọn ti mú wọn balẹ̀, pé wọ́n ń sá ni. Àyírọ́ ni o, àwọn eléyìí ò sá, ojú wọn lẹ̀ ń wò yìí. Ṣe ìrá àwọn agbésùmọ̀mí yìí. Lẹ́yìn tí wọ́n ṣe peace meeting yìí tán, in fact ní Katsina, ṣe ń gbọ́, wọ́n tiẹ̀ mọ ibi tí wọ́n wà. Wọ́n mọ ibi táwọn arábí ń gbé, wọ́n mọ ìlú tí wọ́n wà, ìpínlẹ̀ tí wọ́n wà, wọ́n tẹ̀ tún dárúkọ ara wọn, wọ́n tún ṣe meeting pẹ̀lú wọn. Lẹ́yìn tán ṣe meeting yìí o, àwọn agbésùnmọ̀mí tuntun jáde, wọ́n ní pé ẹ wò, ẹ lè máa tanra yín o. Bẹ́ẹ̀ ni, ẹ kàn ń tanra yín ni o, pé bá ṣe wà ẹ́ tó wù yín kẹ́ pa èèyàn 10, tẹ́ bá pa àwọn agbésùnmọ̀mí 10, nǹkan táwọn agbésùnmọ̀mí sọ fún ìjọba rèé o, pé tẹ́ bá pa 10, pé 20 of them, 20 àwọn agbésùnmọ̀mí, wọ́n máa jáde, wọ́n máa resurface. Nǹkan tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n fọwọ́ lálẹ̀ nìyẹn o. Meaning tẹ́ bá pa 1,000, 2,000 wọ́n máa jáde, times two àwọn agbésùnmọ̀mí wọ́n máa jáde. Ó dẹ̀ fi ọwọ́ lálẹ̀ wípé tẹ́ bá dẹ̀ pa wọ́n o, bẹ́ẹ̀ bá ṣe ń pa àwọn èèyàn wa, bẹ́ẹ̀ la ṣe máa jáde, la ṣe máa pa, tá máa da ìlú rú ju bó ti ṣe wà tẹ́lẹ̀ lọ. Tẹ́ bá rò pé àwọn aráalé, àwọn lè wọ́n fọwọ́ lálẹ̀ fún ìjọba ni o, wọ́n ń fi ọwọ́ la ilẹ̀ fún ìjọba. So ta ló wá ń tanra wọn nílùú yẹn tí wọ́n parọ́ pé wọ́n Nàìjíríà? My brother, my sister, there is nothing like one Nigeria o. Ó ti wá yé wa báyìí.
Ìwọ tó bá yìí ń sùn, tó bá yìí ń sọ pé ó máa da, ó máa da, Ọ̀yọ́ Ọ̀yọ́ ló wà o. Nítorí pé àwọn eléyìí wọn ò ṣeré rárá. Wọ́n ti jáde pẹ̀lú ìròyìn náà tó ń dé bá wa, òun náà ni ẹ̀ ń wò tí mò ń kà fún yín. If you kpai 10 bandits o, 20 will emerge tomorrow, bandit leader tells government during peace meeting. Ṣé ń gbọ́? During peace meeting, wọ́n ṣàlàyé fún àwọn ìjọba pé tẹ́ bá pa 10 nù wa, 20 agbésùnmọ̀mí àwọn ni wọ́n máa jáde. Tó bá dẹ̀ jáde, pé pípa tá à ń pa àwọn èèyàn, tá à ń jẹ́ àwọn èèyàn gbé, tá à ń ṣe oríṣiríṣi, tá à ń ba ìlú jẹ́, ó máa double. Nǹkan tó ń tà àti sọ fún ìjọba ni wípé ẹ fi wálẹ̀ o, nǹkan tá à ń ṣe rọra ń ṣe, tá a ṣe ń gbádùn ara wa, tá à ń pa àwọn èèyàn, tá à ń gbowó, ẹ fi wálẹ̀ ká máa ṣe nǹkan wa lọ. Tẹ́ bá ní ẹ fẹ́ pa wá, àwa a máa tún jáde, a dẹ̀ máa da ìlú rú ju bẹ́ẹ̀ ti ṣe rí lọ. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? Nílùú tó lọ́ba tó níjòyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé eléyìí fi hàn wípé àwọn ìjọba wọn mọ ibi táwọn ará bíi wà. Ẹ́ bẹ́ẹ̀ ńkọ́? Tí ẹ bá ní pé eléyìí fi hàn pé wọ́n mọ ibi tán wà, it's an understatement. Kò ń ṣe pé wọ́n mọ ibi tán wà gangan ni problem gangan, ìyẹn gan tún kéré. Wọ́n ń bá wọn ṣe meeting, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Ẹ̀rọ ẹ̀ṣẹ̀ yé wa, gbogbo yín náà ẹ máa rí picture tó ń go viral ńgbà yẹn tí Shettima àti àwọn agbésùnmọ̀mí tó ń jọ ń jẹun, tó ń jẹ súyà àti búrẹ́dì. Ó ti wá yé yín báyìí. Àwòrán ẹ̀ náà lẹ́ ń wò yìí tí wọ́n ń jẹ súyà, tó ń jẹ búrẹ́dì. So ó ti wá yé gbogbo yín sìn wípé àwọn ìjọba mọ ibi tí àwọn arábí wà. No wonder wọ́n wọ Yelewata ńgbà yẹn ní ìpínlẹ̀ Benue, wọ́n dáná sun àwọn èèyàn lóríṣiríṣi, kò sí nǹkan tó ń ṣe fún wọn. Síbẹ̀, Chief of Defence Staff ó jáde, ó ní pé ẹ má worry, a máa make sure pé a máa mú wọn balẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tó dẹ̀ gbé ìbọn pókè o, afẹ́ tán jáde ní ìpínlẹ̀ Benue pé a máa gbébọn, a máa ṣe gbá o, pé kí ìjọba kan fún wa, kan ró wa lágbára, pé kí ìjọba ró àwọn lágbára láti kojú àwọn agbésùmọ̀mí. Àwọn ìjọba CDS jáde ńgbà yẹn, Chief of Defence Staff, ó ní anybody táwọn bá gbá ìbọn mọ́ lọ́wọ́ ẹ̀, pé àwọn máa gbé, àwọn máa ṣe oríṣiríṣi fún. Ṣé lèyí ò ti fún wa ní àlàyé tó dán mọ́rán wípé àwọn arábì àwọn gangan ni wọ́n ń pa wá? Olóyè Sunday Igboho, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n jáde tó ń pariwo pé ẹ release olóyè Sunday Igboho kó máa lọ láyọ̀ àtàláfíà. Kò ń ṣe pé wọ́n arrest bàbá, ṣùgbọ́n olóyè Sunday Igboho need proper freedom. Kí ló dé? Ó ti pọ̀ jù náà. Ṣé bá ṣe máa continue rèé? Àwọn agbésùnmọ̀mí wọ́n ti ń fọwọ́ lálẹ́ o. Eléyìí tí wá wọ̀n wípé àfi k'Ọlọ́run ṣọ́ wa ni, àbí ṣé ká ní pé kò sí ìjọba ni? Eléyìí ó lágbára. A notorious bandit leader, Kachalla Umaru, has threatened to regroup men and make life difficult for Nigerians and the authorities if these men are further kpied, despite peace deal being brokered by different communities in the northwest. Wọ́n fi ọwọ́ lálẹ̀ tètè bá fi lè continue pé ẹ fẹ́ máa pa wá, kò sí wàhálà o, tá a bá máa jáde tán fún yín, tìyín bá yín. Wọ́n fi ọwọ́ lálẹ̀ fún ìjọba. Tó bá yá, wọ́n máa ní pé nobody can fight government. Àwọn eléyìí wọ́n ń gbá ìjọba létí ni o, lọ́tún wọ́n ń gbá wọn sọ́tún, wọ́n ń gbá wọn sósì, kò dẹ̀ sí kankan tí ìjọba rí ṣe sí i. Gẹ́gẹ́ bí èèyàn kan ṣe pariwo síta, ó ní, "I'm still wondering how government will be dialoguing with a bandit, meaning they know them and then has no power over them. One thing I know, bandits cannot stand on the agreement. Even if you pay them money, they use the money to get more weapons and then fight you again for another pay. So the man saying all this rubbish now is a bandit, and then innocent security men were in the bushes looking for them." Dem dey look for wetin no lost o.
Àwọn sójà wọn wọnú igbó, wọn ní pé a fẹ́ lọ pa àwọn agbésùnmọ̀mí, àwọn tó ń da ìlú rú. Àwọn agbésùnmọ̀mí dẹ̀ ń jáde, wọ́n ń kìlọ̀ fún yín pé ẹ jẹ́ kó rí yín pé Katsina láwa. Wọ́n tún júwe àdúgbò wọn fún yín. Ẹ dẹ̀ jókòó, ẹ ní pé káwọn àwọn ọmọ ìlú kí wọ́n máa pariwo wọ́n Nàìjíríà, pé wọ́n Nàìjíríà máa ó pè wá. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Oríṣiríṣi náà ni ó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Gbogbo ọmọ Yorùbá, Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, ìwọ tó bá yìí ń pariwo pé na lie, na lie, àfi k'Ọlọ́run ṣàánú gbogbo wa ni. K'Ọlọ́run ṣàánú ìwọ náà, nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ na lie mọ́ o. Gbogbo wa náà là ń rí bó ṣe ń lọ. Elédùmarè kó máa ṣọ́ wa. Oòduà Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.